By the time APC is done with Nigeria, by the time APC finish with Nigeria, I no know wetin go remain for this country. And then una government, federal government, if una know say the country no work again, maybe make una put am up for sale on Jumia so that they go divide the money, give everybody, make they find their way. Because this brazen level of corruption and criminality is becoming an insult to the IQ of the average Nigerian. E be like una don see us finish say Nigerians are just a bunch of stupid people who know nothing but to take oppression and bad leadership. And only Nigerians can decide to wake up and liberate ourselves. So, Honorable Minister for Coastal Highway, Abi Works, Engineer David Nweze Umahi, Honorable Minister, you need to come out and clarify and give a clear statement on wetin dey happen with the projects for Ministry of Works, particularly these bridges for Lagos State, including Third Mainland Bridge. Because reports don come out now. They say from Federal Executive Council, President Tinubu don approve about 390 something billion to reconstruct a new Carter Bridge. They say the current Carter Bridge wey dey there, rehabilitation no go work for am. So they don say make they build new one. Then for Third Mainland Bridge again, they say your ministry don give report say the underwater structure don get issues and it needs to be rehabilitated or revamped with about 3.6 trillion. Engineer David Nweze Umahi, Minister for Coastal Highway, this God wey una dey go church, wey una dey carry, una dey talk say una dey serve, make una dey fear am o. Nigerians are human beings, because the level of this kind of corruption and criminality with impunity is not sustainable. Tomorrow, e go be airport 700 and something billion, Coastal Highway 4 point something trillion, ICC 39 billion, and now underwater of a Third Mainland Bridge 3.6 trillion. All of this money, I take God beg una, what exactly is the cost of building a new project? If you want to build new airports, na how much? New bridge, Fourth Mainland Bridge, how much e go cost? And what exactly is the issue with Third Mainland Bridge? How many times did they close that bridge for repairs and maintenance under Fashola as Minister for Works? How many times did you rehabilitate Third Mainland Bridge now wey you don come as Minister for Coastal Highway and Works? On 17th of January, Engineer David Nweze Umahi, Minister for Works, na you issue this statement from your ministry. When people been dey claim, rumors dey say Third Mainland Bridge dey shake, they say e get issue. This was the statement from Ministry of Works, from your own spokespeople. They said the Minister of Works, upon hearing the baseless rumor, promptly deployed a team of engineers led by the Federal Controller of Works for Lagos State, Engineer Olukorede Kesha. The team's report confirmed that the bridge remains in excellent condition with its structural integrity completely intact. Engineer of Coastal Highway, you dey hear your report? He said it is added that the Renewed Hope administration led by President Tinubu has demonstrated unprecedented commitment to revamping inherited road infrastructure. That is why the superstructure, the substructure, and the underwater elements of the Third Mainland Bridge are undergoing comprehensive repairs under this administration. Engineer Umahi, superstructure, substructure, and underwater elements. That project was estimated at about 46 billion. Part of it was for Carter Bridge, the other was for Third Mainland Bridge. Engineer Nweze Umahi, Minister for Coastal Highway, which other underwater structure una wan do again for another 3.6 trillion? What exactly is going on? Can we have, and because of this level of corruption and criminality, people do not even know when exactly there is a real issue to be fixed. Can we have a comprehensive and holistic review, engineering reports, make underwater cameras go look at the structures, let there be graphic videos to know what exactly is wrong, where the issue is, and what exactly it will involve to rectify the whole issue once and for all? Make people know exactly wetin dey go on. All of this money, trillions, and Engineer Nweze Umahi, make una fear God o. If you people have a conscience as leaders, na you start Coastal Highway, you comot from the initial plan, you go another plan. After you bring down properties along that this thing, you reach one point, you say you are going back to the older plan. Engineer Nweze Umahi, this country wey una dey lead so, power is transient o, and even the strongest of dictators have an end. Nigerians' lives also matter. What is going on is criminality on steroids. Nigerians, you see, my own be say the end of all my talk go let una know say All of this one wey dey go on so, make una no panic o. E no mean say dem no go still fit rig election 2027. That is why my focus is on National Assembly and electoral reform, because the people wey dey destroy the country, dem dey come together, dey show you how dem dey prepare to come back. It is either we sit down and continue to dey talk, dey do content on each of the issues, or we mobilize for 2027 to rescue ourselves, because this kind of brazen criminality is unheard of. Even before Osinbajo and Buhari comot 2023, they still budgeted about 6 billion to renovate that same Third Mainland Bridge. E be like that Third Mainland Bridge don turn Devil's Coastal Highway. E don become the highway to hell because the thing no dey end. Na Zee World project abi contract? Minister for Works, we need explanations on the state of those bridges, the comprehensive report on what exactly is wrong and what is involved. Make we see transparent breakdown. For God's sake, Nigerian leaders. Ẹ máa kú iṣẹ́, orí burúkú lẹ́ ń ṣe. May God give Nigerians courage to help themselves. My name is Peter for Nigeria.
Alright, mo discover pé tá a bá ti ń sọ̀rọ̀ àbá ń complain nípa àwọn nǹkan kan, àwọn nǹkan kan ní Nàìjíríà yìí, àwọn kan máa ń dìde láti fẹ́ máa defend or láti fẹ́ máa feel pé wọ́n sanwó fúnyàn àbí nǹkan kan ni. Somebody drop the comment on the post I made ní ọ̀nà Èkìtì when I was going to Ado Ekiti. So somebody made a comment pé they paid me, that's why I'm trying to spoil the governor's name. Who am I to spoil the governor's name? I was even making a joke with the road. But you can see this road now. This road, Aramoko, Èkìtì, òun la ti ń jáde. Tẹ́ bá wo signboard yìí, ìlú rẹ̀ àbí nǹkan náà gbé sí báyìí sí. So ẹni yẹn tún kọ sínú fídíò yẹn pé ó ṣeé ṣe kó má jẹ́ Èkìtì ni mo wà, pé mo kàn wà lẹ́gbẹ̀ẹ́ ibì kan, mo kàn fi ń ba orúkọ gómìnà wọn jẹ́ ni. Ẹ̀yin náà wo ọ̀nà Arọ́mọkọ̀ yìí, ọ̀nà yẹn bad gan gan títí lọ Ìjẹ̀rò, títí lọ káàkiri. In fact, díẹ̀ ló kù láti Ìfàkì dé Adó, wọ́n ti ṣèyẹn dáadáa. Láti Ìfàkì dádó, ó dẹ̀ ní street light. A máa commend wọn fún iṣẹ́ gidi tó ń ṣe. Ṣé ta bá ń sọ̀rọ̀ yìí náà, tó bá ń dọ́dọ̀ wọn, tó bá ti ń try láti tún ṣe, ṣé kìí ṣe nǹkan tó dáa ni? Tá bá dẹ̀ ti ń complain nípa àwọn nǹkan tí ò dáa nínú ìlú, ẹ̀yin kan máa ti mú kankankan. I will drop that person's comment here. Àtẹni tó drop comment ní Facebook tó ní mò ń tarnish orúkọ governor ní, kí ni mo fẹ́ tarnish orúkọ governor fún? Governor wa, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́ ẹnìkan ní federal road ni. Tó bá tẹ̀ jẹ́ federal road náà, ṣebí inú Nàìjíríà ló wà. I was complaining about Nigeria, Nigeria as a whole. Àwọn ọ̀nà kankan wà tí ò dáa. Àwọn olórí wa, Bọ́lá Ahmed Tinubu, president, bàbá wa, kí yín o. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀nà ilẹ̀ Yorùbá ò dáa rárá, kò dáa rárá. Ẹ bá wa ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe. Àwọn ètò dẹ̀ jẹ́ ti state road náà, ẹ̀yin governors wa, ẹ bá wa ṣe. I've been to Ogun State, mo complain. I've been to Osun State, mo complain. I've been to Lagos State, some part of Lagos State are also not good. Ṣé ká wá rí ká má sọ ni? I've been to Oyo State náà, àwọn ibi tí ò dá ń bẹ̀ àti sọ. So ẹ má máa feel pé wọ́n sanwó fún yàn kan. Ta ló fẹ́ sanwó fún mi lórí àti complain? Ẹ wọ̀nà, ẹ̀yin náà ẹ wọ̀nà, ẹ wọ̀nà, ẹ wò. Tó bá dàbí pé ibi báyọ̀ kì í ṣe Èkìtì State, ẹni tó bá mọ Bovas yìí, tẹ bá ń gba bíbá dáadáa, ẹ máa mọ̀ pé Èkìtì State ni.
You guys should just imagine, just imagine. Ibi báyìí gangan ni mọ́tò wa gbà lọ́jọ́ yẹn tó fi bàjẹ́. So when I was coming back, I had to do a video again here. Truck kan bàjẹ́ sínú bíbá yìí lọ́jọ́ yẹn tí ò lè jáde. They had to bring another towing vehicle to tow the car out, the truck out. Just imagine this bad road. Eh?
Ẹ wo ọ̀nà yìí. This road has been like this for years. Mo máa ń gba bíbá yìí dáadáa. Àrí wọ́n ń ṣe, wọ́n pa á tì ní. Kọ́ bá wa ṣe, kọ́ ṣe dáadáa, káwọn èèyàn lè máa lọ, kọ́ máa bọ̀ láyọ̀ àtàláfíà. These roads are not bad, are not good road. Tó bá yá ń sìn, wọ́n máa ná gbowó fún wa ni pé ẹ kinní kan. Ẹjọ, ẹnìkan ní kì í ṣe Èkìtì. Ẹjọ, ibo ní bíbà? Ẹjọ, ibo ní bíbà? Èrìò Èkìtì. Ẹ imagine, Èrìò Èkìtì tún leléyìí náà. Ẹ wo ọ̀nà bó ṣe rí, torí Ọlọ́run, káwọn èèyàn máa kọ́ máa gbà bíbà every day. People are moving through this, plying this road every day and every time. Èrìò Èkìtì is not good. Ẹ kì í ṣe tá a bá ń sọ kán bá ń bá wa ṣe, ṣé kò dáa ni? Tá a bá sọ̀rọ̀, ẹ̀yin náà lè máa ní àwọn artist wọn bá yín dá sí, àwọn dẹ̀ ní mouth of the people, mouth of the masses. Tá a bá tún sọ, ẹ̀nà gbowó fún wa. Ta ló fẹ́ gbowó fún wa láti bà ta ni lórúkọ jẹ́? Ẹ jọ, gómìnà wa àti olórí orílẹ̀-èdè wa, ẹ bá wa tún àwọn ọ̀nà ilẹ̀ Yorùbá ṣe, wọn ò dáa rárá.
Ekiti people are the easiest people to catch.
They are vote sellers. You no dey see say their election dey finish before 12. By 2 they don announce. They don know winner. Before I dey stick my neck out for them. Àwọn ibi ìdìbò sebẹ̀. All they know is to vote. You see them forming different groups. They have over 100 groups. This group from Abuja, this group from Lagos, this group na àwọn dìbò sebẹ̀. Hunger don wound them. Ekiti electorate. Hunger ṣe wọ́n léṣe. Àwọn dìbò sebẹ̀. That's why there is no development in the state. If they are on this group, they will be doing kakaka, mama mule, mama mu bí iṣan ọrùn. This group na Abuja group, we are Tinubu. Ó lè ní, ó lè ń wá. Hunger don wound you now. Àwọn dìbò sebẹ̀. Their vote no dey last. By noon, they don finish. They don sell their vote finish. And merchants wey dey buy them, they know their weakness. That's why there is no road to go to Ekiti. Because they know say na stomach they know. Àtàgbà àtọmọdé àti leader. Na their stomach dìbò sebẹ̀. Àtòyìn tì. Ẹ̀yin lẹ́ ń jẹ́ Yẹ̀mí kọ́.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,